Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wọ̀ mà nídìí. Bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ǹjẹ́ o ti gbọ́ pé kí ni? Ó ti wá di wàhálà báyìí o. Ó ti dogun. Ẹ gbọ́, àṣé bó ṣe wà ní bájínigbé ṣe wà káàkiri, àṣé ní everywhere ló wà, wọ́n tún ti wà nínú ọlọ́pàá. Ẹ máa gbọ́ bó ṣe lọ o. Arákùnrin kan mà ló jáde o tó sọ̀rọ̀. Ó ní ẹ wá gbọ́, ẹ wo bí àwọn ọlọ́pàá, inspectors for that matter, tí wọ́n ṣe jí mi gbé, tí wọ́n dẹ̀ gba owó tó tó owó lọ́wọ́ àwọn ẹbí mi lẹ́yìn tó ń fagídí mú mi láti Èkó lọ sí Àbújá. Hey! Ó shock yín o. Ó shock mi bákan. Ọlọ́pàá tún jí èèyàn gbé. Inspectors. Ẹ wò ó, àṣẹ ni agbójú okùn lé ńgbà míì. Kò má kí ń ṣe ní àgbà. Àṣà àwọn tá a rò pé wọ́n á dáàbò bò lú. Hey! Àṣà àwọn gan, ebi ti fọ́ ojú wọn. Ebi pìtìpìtì ó ti bá anybody báyìí. Àṣé pìtìpìtì ebi ti bá everybody. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn inspector kan ni wọ́n máa fi agbára, ọwọ́ agbára jí ènìyàn gbé? Gẹ́gẹ́ bí ohun tí ó ṣẹlẹ̀ tí Ọ̀gbẹ́ni Òkúbánjọ sọ fún wa, ó ní ní ọjọ́ 9 oṣù kẹwàá ní ìyẹn ní ọdún 2024, ní ọdún tá a lò lọ yìí, ní dédé agogo 6 sí agogo 7 alẹ́ ní ọlọ́pàá mẹ́rin, Inspector Muhammad Yusuf, Reuben pẹ̀lú Malik bákan náà àti tó ń pè ní Prince, bó ṣe ya wọ agbègbè òun nìyẹn, ìyẹn ní Ìkọ̀tà ní Lẹ́kì. Ó ga o. Èmi ti máa ń sọ fún yín pé àwọn harassment orí burúkú kan tí àwọn ọlọ́pàá yìí máa ń ṣe, àwọn harassment orí burúkú tó máa ń ṣe, ara ẹ̀ leléyìí. Ó ní tí wọ́n ya wọ ọ̀dọ̀ òun, tí wọ́n ya wọ ilé òun, tó ṣe wọlé nìyí o. A foreign-based Nigerian man, Mr. Ṣẹ́gun Òkúbánjọ, ó sọ̀rọ̀ bí àwọn ọlọ́pàá mẹ́rin bó ṣe jí òun gbé láti inú ilé òun gangan. Ó yà yín lẹ́nu. Ṣebí Yorùbá ní pé àìkí ń gbélé ẹni ká fọrùn rọ̀, àṣìpọ̀ òwe nìyẹn o. Kò ṣe bíi ti Mr. Ṣẹ́gun o. Mr. Ṣẹ́gun ti ilé ẹ̀ fẹsẹ̀ rọ́ ni o. Bẹ́ẹ̀ ni, nítorí láti ilé ẹ̀ ní Èkó ni wọ́n ti extort, wọ́n dẹ̀ gbé, wọ́n gbé lọ sí Àbújá, wọ́n dẹ̀ gba owó ransom. Wọ́n ṣe ń ṣe bíi pé wọ́n jí gbé. Wọ́n ṣe pé níṣe pé wọ́n jí gbé, wọ́n jí gbé náà ní ká sọ. Nítorí wọ́n béèrè ransom ₦151 million láti ọwọ́ family arákùnrin. Ó yà yín lẹ́nu. Bó ṣe shock yín ló ṣe shock mi náà o. Nítorí wípé arákùnrin jẹ́ kó yé wa. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ mélòó lòun fẹ́ sọ tóun fẹ́ parọ́. Ó ní ní ọjọ́ tí wọ́n jí òun gbé yìí, ilé òun lòun wà. Ó dẹ̀ fi ẹ̀sùn kan àwọn mẹ́rin violently pé wọ́n jí òun gbé, wọ́n dẹ̀ gba ₦151.5 million lọ́wọ́ ẹbí òun. Bẹ́ẹ̀ ni o, ṣé rí ọ̀rọ̀ àṣírí yìí tú in a petition address nígbà tí wọ́n kọ petition sí Inspector General of Police, which is Káyọ̀dé Ẹgbẹ́tókun. Yes, that's Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ìyẹn ní May oṣù karùn-ún ọjọ́ 2 ní ọdún táwa tí wọ́n kọ petition sí. Ibẹ̀ làṣírí tú o wípé ọmọ kò funny rárá rárá. Ẹ jọ, ṣèbí wọ́n sọ pé police is your friend nìkan tí mo máa ń gbọ́. Báwo ni police ajínigbé Fúlàní la rí tà sọ Nàìjíríà náà, ọlọ́pàá náà tún ti jíyàn gbé. You see the kind shege wey this sapa dey do for everybody. Ó dàbí, ẹ wo, ṣé ká sọ pé ó dàbí pé owó oṣù tí wọ́n fún wọn kò tó wọn ní. Ó ga o, ó ga o.
Ìgbà tí wọ́n wá kọ petition sí Ẹgbẹ́tókun ní ọjọ́ 2 oṣù karùn-ún, ìyẹn ní oṣù táwa yìí, ìyẹn ni ó tó ṣẹ̀ṣẹ̀ àṣírí tó tú wípé ọlọ́pàá náà ìṣèwọ́ bí àṣà Naira Marley, ó ní olè everybody, ẹni ilẹ̀ bọ́ bá ṣà ní bàráwò. Police is your friend, police is your friend. Eh? Àṣé police is not your friend mọ́ o. Kidnap Mr. Segun Okubanjo in Lagos and took him to Abuja. Ṣé warehouse l'Abuja ni àbí station l'Abuja tó gbé lọ? Ẹ máa gbọ́ o. Ẹ mọ̀, àwọn ọlọ́pàá yìí náà ti ṣe information wọn. Mr. Okubanjo jẹ́ kó yé wa pé wọ́n destroy gbogbo security cameras tó gba inú ilé ẹ̀ kọjá. Ibi tó tún lè dé, ibi tí ẹ ti mọ̀ pé police wọ́n farabalẹ̀ mú páàsì ẹ̀ lẹ̀, wọ́n tún farabalẹ̀ bà gbogbo CCTV camera, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Ṣẹ́rí CCTV hard drive yẹn, wọ́n tún bà òun náà, wọ́n mú òun náà dání, wọ́n mú dání. Ṣẹ́rí gbogbo nǹkan tó fi lè trace wọn, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n bàjẹ́. And they openly said they were there to chop from my money. Ẹ gbọ́ o, n tó sọ nìyẹn o. Wọ́n ní àwa ń bí àwa láti wá jẹnu owó ẹ̀ ni. Gẹ́gẹ́ bíi pé foreign based Nigeria ni ẹ̀ náà, ó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú Èkó, ìlú òyìnbó ni. Mo fọ́ o, mo fọ́, mo rún, mo tẹ̀, mo tẹ̀. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, wọ́n máa padà ṣèkà fún Òkúbánjọ o nígbà tó dìde tó sọ pé òun fẹ́ rí wá àdírẹ́sì ìyẹn, wá valid address yẹn, ìyẹn search warrant. Bẹ́ẹ̀ ni, a valid address pé search, àbí search warrant ṣe máa wà pé wọ́n láti ibì kan lẹ̀ ti wá. Oníbòun ṣe tẹnubọ̀ yẹn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó beating. Wọ́n kó beating gidi, wọ́n kó beating gidi fún òun débi pé fóònù òun, laptop òun, fóònù ẹ̀gbọ́n òun, gbogbo àwọn èèyàn tó ń bẹ́lé pátápátá ni ọlọ́pàá gba nǹkan wọn. Ó shock mi o. Ṣó ti ṣó tọ́, ṣó já yín lójú àbí ò já yín lójú? À ń pariwo wípé ìlú yóò safe mọ́. Ṣé ẹ tún ti gbọ́? Ọlọ́pàá ló tún jíyàn gbé níbi tí sápá ti fẹ́ báyé wọn jẹ́ di. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, let's wise up. Ẹ jẹ́ ká ronú, let's think. Ẹ jẹ́ ká mọ nǹkan tó kàn, nítorí bí bẹ́ẹ̀ kọ́, ìyà tó ń bọ̀ yìí, ó yìí ń ṣe press up lọ́wọ́lọ́wọ́ ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láwọn ní dé bá ń kọ́, owó làwọn máa ní délé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.